Ìṣọ̀kan àti ìlọsíwájú Nàìjíríà ṣe pàtàkì sí mi, Adéwọlé Adébáyọ̀ ló sọ bẹ́ẹ̀. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party, SDP, ìyún ní Ọmọọba Adéwọlé Adébáyọ̀ náà ni ó ti sọ yìí pé ìṣọ̀kan, ìlọsíwájú àti ìgbéga orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ṣe pàtàkì tí ó sì jẹ́ ohun tí ó ṣe kókó lọ́kàn òun. Ọmọọba Adébáyọ̀ sọ̀rọ̀ yìí lónìí níbi ìpàdé àpérò àwọn oníròyìn nínú èyí tí olùdíje sí ipò ààrẹ náà pẹ̀lú àwọn aṣojú ẹgbẹ́ àwọn èèyàn ní ẹkùn Niger Delta, ìyún PANDEF, ti dáhùn ìbéèrè láti ọ̀dọ̀ àwọn oníròyìn eléyìí tí ó wáyé ní ìlú Àbújá. Nínú ọ̀rọ̀ rẹ̀, ọ̀kan lára àwọn aṣojú ẹgbẹ́ PANDEF níbi ìpàdé ọ̀hún iná ni ó tún jẹ́ alukoro ẹgbẹ́ ọ̀hún, èyí ní Ken Robinson. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó sọ wípé ẹgbẹ́ náà ń ṣe ìpàdé pẹ̀lú àwọn olùdíje sí ipò ààrẹ eléyìí tí ó wá láti ẹkùn gúúsù orílẹ̀-èdè yìí láti mọ ohun tí wọ́n ní lọ́kàn láti ṣe fún àwọn ọmọ ilẹ̀ yìí, kí ẹgbẹ́ náà bá lè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ìmọ̀ràn lórí ẹni tí wọ́n lè dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ lásìkò ètò ìdìbò gbogbogbò lọ́dún 2023. Robinson náà ni ó sọ wípé ìpinnu ẹgbẹ́ PANDEF lórí kí agbára padà sí ẹkùn gúúsù Nàìjíríà kò yí padà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú SDP, ìyún ẹgbẹ́ ẹlẹ́ṣin funfun, Ọmọọba Adéwọlé Adébáyọ̀ náà ni ó ṣàlàyé wípé ẹkùn Niger Delta jẹ́ agbègbè tí ó ń fi ara gbà jùlọ lórílẹ̀‐èdè yìí. Ó ní òun kò rí ẹkùn náà gẹ́gẹ́ bí èyí tí a ti ń wa epo rọ̀bì nìkan, àmọ́ ó ń rí àwọn èèyàn ẹkùn náà gẹ́gẹ́ bí èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yòókù kò lè fi ọwọ́ rọ́ sẹ́yìn. Olùdíje sí ipò ààrẹ náà fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀yà, ẹgbẹ́ òṣèlú, ọjọ́ orí tàbí ẹ̀sìn ẹni tí yóò di ààrẹ orílẹ̀-èdè yìí kò ní jẹ́ kókó ọ̀rọ̀ mọ́ bí olódodo àti olótìtọ́ èèyàn bá lè bọ́ sí ipò ààrẹ ilẹ̀ yìí, èyí tí yóò fi tọmọnìyàn ṣe, tí yóò sì ṣe ohun tí ó tọ́ àti ohun tí ó yẹ, tí yóò sì mú kí ìdàgbàsókè, ìṣọ̀kan, àlàáfíà àti ìtẹ̀síwájú dé bá orílẹ̀-èdè Nàìjíríà.